Ọba mi tó tó sinmi lé, ọba mi tó tó gbára lé, ọba tí gbogbo ayé fẹ̀yìntì tí ò fẹ̀yìntì nǹkan. Ó ń gbé ní iná, ó ń tuni lára, ó ń gbé ní yìnyín, ó ń jóni wáíwáí. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú. Ọba mi tí ò ṣeé yájú sí, ó kì ìbọn, ẹ̀rù gbéra ẹ̀ níjà. Ààrẹ àgbáyé, adékílẹ̀kùn pẹrẹpẹtẹ, awẹ́rí ọmọ dákẹ́dákẹ́, ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi gbó kìjikìji. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Gbòǹgbò ìdílé Jésè, àràbà ríbítí ò, àrìbìrabata. Èmi ni tí ń jẹ́ èmi ni, èmi nínú èmi ni, èmi má ṣe bẹ̀rù. Ọ̀ràn ọmọ níṣẹ́ fẹ̀yìntì, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀ nínú ọ̀fìn ayé. Aṣẹ̀dá mi ò, amẹ̀dá mi ò, ìbẹ̀rẹ̀ àti òpin ayérayé. Àkọ́dá nínú àwọn ẹ̀dá, ọba mi tó fi sánmọ̀ bora bí aṣọ, òbìrìbìrì tí ń poró ikú dà, ọlọ́run àánú o, ọlọ́run ìfẹ́, ọlọ́run òtítọ́, àpáta ìdìgbòlù, àpáta ayérayé, ajagun ṣẹ́gun, ọlọ́run olùtùnú, awúwo má ṣe é gbé. You wey dey do good o. Àríro àlá. Ancient of days you are. Ibu Chimle. Onye na-eme male. Eze ndị eze. Onye na-agwọ ọrịa. Ọba gbó, ọba gbà, ọba gigigigi bí àrá sán. Tá bá pe rí akọni, á fìdá lálẹ́ gàràgà. Ọlọ́run ńlá tó ń ṣohun ńlá. Ọba ni ọ́ lóòótọ́. Ọlá àti ọlà ni ìwọ fi wọ̀ ní aṣọ.
That he is a king is not in doubt. But indeed it is a point of rejoicing for mankind that he has chosen to reveal his kingship in his children through Christ. And in the season we find ourselves, his wisdom will be justified by the children he gives birth to. For the wisdom of man achieves nothing, but the wisdom of God establishes truth for eternity. And so now, we stand in this place, declaring to you this day that not only is he a king, but he has called us to reveal his kingship on the earth, that creation itself may now be set free, because truth has come to be established.
Ancient of Days, the God who is able to open the scroll, the government is upon your shoulder. Your name is called Wonderful, Counselor, Baptizer, the Coming King, the Root of Jesse, the Lion of the tribe of Judah. That is your name, O God. Ikuku ama n'ọnya. Alágbádá iná o, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, adàgbà má pàròyè, àṣekàn má kù, adáni má gbàgbé ẹni, awí má yẹ̀wò, asọ̀rọ̀ má tàsé, elétí gbáròyé o, adáyé rọ bí agogo, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù nìyí, òkèlè ràbàtà táyé òun àjẹ́ ò lè gbé mì, ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀ bí òrùn, ọba mi tí ń fọba jẹ, ọba tó ti wà kí ayé tó wà, ọba mi tó.
Wà nígbà tí ayé ò ní sí mọ́. Aláàfin ọ̀run o, àtóbi tó o, àtọ́ba tó o, ọba òwúrọ̀, ọba ìyálẹ̀ta, ọba ọ̀sán, ọba àṣálẹ́, ọba láàjìn òru. Kábíyèsí rẹ o, onídàájọ́ òdodo, arógundádé o, ìwọ larógun má ṣojo, Ọlọ́run ńlá tó ń ṣohun ńlá. Mo ṣèbà rẹ bàbá, mo ṣèbà rẹ ọmọ, mo ṣèbà rẹ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó kú iṣẹ́ ìyanu, ó kú iṣẹ́ ńlá, ó kú iṣẹ́ àrà tó ń ṣe nínú ayé wa, tó ń ṣe nínú Nàìjíríà. Ọba mi tó ń rọ̀ bí òjò, mọ̀nàmọ́ná tí ń ṣojú ọ̀run màrò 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 màrò. A gbé ọ̀gá o, a yìn ọ́ lógo o, ọba mi tí ò ṣe é yájú sí. Ọpẹ́ ló yẹ ọ́, ògo ló yẹ ọ́, ìyìn ló yẹ ọ́, ọlá ló yẹ ọ́. A dúpẹ́ o, kábíyèsí rẹ o.
Ọba ló jẹ́ o, ọba nìyàn, ìwọ kì í ṣe nìyàn.